Àti kíkí ìyìn. A wá dúró sí báyìí nítorí pé àwọn family wa nínú ẹ̀sìn Islam, àwọn ẹbí wa tó jẹ́ ọmọ ìyá, ọmọ bàbá wa nínú ẹ̀sìn Islam, àwọn Palestine tí wọ́n pa wọ́n nípa ẹran, tí wọ́n fìyà jẹ wọ́n. So àwa rí bíbáyìí pé kí àwọn èèyàn wa kọ́ lè mọ̀ wípé kò ń ṣe Palestine nínú ẹ̀sìn Islam. Wọ́n sọ wípé Muslim ọmọ ìyá ní gbogbo wọn. Ò bá jẹ́ Íbò, ò bá jẹ́ Haúsá, ò bá jẹ́ Yorùbá, múdì tó bá ti ṣe la ilaha illallah Muhammadu Rasulillah sallallahu alaihi wasallam, so àti jẹ́ ọmọ ìyá kan náà nìyẹn. So a rí wa níbí báyìí, a wá jáde ní à ń jáde tá a jáde lénìí ní pé àwọn ọmọ ìyá wa àti ọmọ bàbá wa, àwọn tó jẹ́ Palestine tí wọ́n ń fìyà jẹ wọ́n ní ìlú Palestina. So a jáde láti hàn wọ́n pé àwa náà mùsùlùmí ni. Àwọn tó ń dẹ̀ ń fìyà jẹ nínú Islam, mùsùlùmí náà ni wọ́n. So ó yẹ kí gbogbo àwa èèyàn tó jẹ́ bí Yíbò, Haúsá, Yorùbá ká lè mọ̀ wípé àwọn ọmọ ìyá wa kan wọ́n wà nínú ìlú kan ò tán fìyà jẹ wọ́n, tó ń fi wọ́n, tó ń nà wọ́n, tó ń fi wọ́n, tó ń fún wọn wàhálà. So ó yẹ ká mọ̀ bí Imam Khomeini Orúsùlá tó ṣe sọ wípé mùsùlùmí ó yẹ ká jẹ́ ẹyọ kan ni. So Yíbò àti Yorùbá, ó yẹ ká dira wa mú, ká lè mọ̀ wípé àwọn ọmọ ìyá wa wọ́n wà níbi kan tó ń fìyà jẹ wọ́n o.
Okay, wanne? Wanne zan? Wanne? Okay. Free, free Palestine!
Free, free Palestine!
Free, free Palestine!
Free, free Palestine!
Free, free Zakzaki!
Free, free Zakzaki!
Inna Allaha malaikatahu yusalluna ala nabi ya ayyuhallazina amanu sallu alayhi wa sallimu taslima.
Allahumma salli ala Muhammad wa ali Muhammad.
Ìdúpẹ́ pàtàkì fún gbogbo àwọn sister àti brothers àtàjọ wà ń bì. A dúpẹ́ pàtàkì gan sí gbogbo yín tẹ́jọ wá, kọ́lọ́hún bá wa gbé yín lọ sílé láyọ̀ àtàlàáfíà. Nǹkan tá a fẹ́ sọ ni pé èyí tí àbúrò àǹtí mi sọ, èyí tí mo fẹ́ sọ ni pé kó fi passport Sheikh Ibrahim Zakzaki sílẹ̀, nítorí passport yẹn ló máa fi sílẹ̀ tó máa fi lọ wo ara wọn. And again, èmi ń sọ, à ń sọ wípé àgbà bó ṣe ń ṣe fún wa, àgbà kọ́lọ́hún bá wa, bọ́lọ́hún wa ṣe èyí tó dá sí àwọn náà ní agbára Ọlọ́run. Ní àwọn ẹbí wa tó wà ní Kudus tó ń pa wá, à ń sọ pé kí Ọlọ́run bá wa jà, kọ́lọ́run bá wa jà, gbogbo nǹkan tó ń ṣe fún wa, kọ́lọ́run bá wa jà ní agbára Ọlọ́run àtànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àná ń dúpẹ́ fún Sheikh Ibrahim Zakzaki. Tó bá jẹ́ àwọn àníwọ̀ ìjáb, tó bá jẹ́ àwọn lẹ́nu àníjẹ́ ẹni tá a jẹ́. A dúpẹ́ gidi gan. Nítorí ẹ̀, mò ń dúpẹ́ fún gbogbo àwọn tó wà ń bí. Kọ́lọ́run gbé wa lílé ayọ̀ àtàlàáfíà, kọ́lọ́run bá wa fún jàgóra Sheikh Ibrahim Ọlá Zakzaki àlàáfíà àti Malama Zina. Kọ́lọ́run gba ṣèhídì àwọn ṣèhídé wa tó ti ṣaláìsí, albarkacin Sheikh Ibrahim Yakubu Zakzaki.